Jì sọ́fìn ayé, wàláì, ọ̀tá mi ló máa fẹ̀mí ẹ̀ di. Ìwọ ọ̀tá mi tó dúró bí ọ̀tá mi àtọ̀gá ẹ̀, ẹ máa fẹ̀mí yín di tọmọtọmọ. Ẹ ṣìírí, èmi ni wọ́n sọ bẹ́ẹ̀. Ó yá, sọ̀rọ̀, mò ń gbọ́ ẹ.
Stop mentioning my name.
Kò ní dá forúkọ ẹ̀.
Stop it. If you know you are bold enough, come out and face it.
Ẹ gbọ́. If you know you are bold enough, come out and face it. And face what? Face what? Face what with who? Face what? Face what? Mo lè face nǹkan tí n bá mọ̀ pẹ́. Face what? Mo ní time for lórí burúkú olòṣì àṣìírí àṣìdẹ́màdé. Me, I dey make am for money. Me, I no get time for you. If you know you have my own time, tell your people, your àwọn wèrè tó sọ pé o fi ṣe egun apá, tó fi ṣe egun ẹ̀yìn, tó fi ń ṣàyà bí ẹ̀yìn, àwọn tó fún ẹ ní rank yẹn, ní kó pè mí sórí aago, kó bá èmi sọ̀rọ̀ one on one. O ò lè má pè mí kó sọ pé òun track mi. Ṣé kidnapper ni wọ́n ni? Ṣó fẹ́ kidnap mi ni? Kí ló ń wá? Kí lẹ̀ ń wá? Ṣé ya wèrè ni? Ṣé olórí burúkú? Ẹ pè mí direct. Ọmọ bàbá lè mí, má máa rìn, má máa yan ni. No be today we dey do our fracas. Ibo ló lórí burúkú tó ń pè lọ lọ́wọ́ síbí? Ibo ló ti ń bọ̀? Ibo légungun lòbó ti ń bọ̀? Skeleton, ibo ló ti ń bọ̀? Ibo ló ti ń bọ̀ tó ń sokùn mọ́ ẹ lọ́rùn kán fún ẹ pa bí ajá? Ibo ló ti ń bọ̀? Bájáde lógún ọdún láyé, ẹran ògún ni, ẹran ògún ni ẹ̀nà. Àìmọṣẹ́jẹ́ ọmọ ogun ló fi korí bomi gbóná wá torí bomi gbóná. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, àìmọṣẹ́kọ̀ ọmọ ogun ó torí bomi gbóná. Lọ kọ́ sílẹ̀, kọ́ sí ọwọ́ ẹ̀, má parẹ́ o, má fi jẹun, má ṣàn dànù, má fi ṣorí burúkú. Kọ́ sílẹ̀, kọ́ sínú diary ẹ. Sọ pé Kwame sọ pé àìmọṣẹ́ jẹ́ àìmọṣẹ́kọ̀ ọmọ ogun ó torí bomi gbóná. Wọ́n wá torí mi orí, wá torí bomi gbóná. Mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Tó bá torí bomi gbóná, sọ pé kò sọ lọ́mọ lókè. Mi nágbára, mi ní nothing, ọmọ ọ̀lẹ ni mí, mi ò lè jà, mi ò mọ̀yàn, but wàá torí bomi gbóná. Bet it, you are mad. Ó yá, sọ̀rọ̀, mò ń gbọ́ ẹ.
But it's a promise. Justice will be served. I won't tell you more than this.
Shut up! It is a promise. Justice for myself. I won't tell you more than this. You tell me more than this. You motherfucker. You talk too much. You shut up. Shut up. Mi ò béèrè anything lọ́wọ́ ẹ. Either you tell me more than this, you don't want to tell me more than this. Don't even bother yourself to tell me anything. I did not ask you question. I don't have time for you. I don't want to talk to you. You are a smell. Mo ti rí ẹ face to face. You are too small for me. O ti kéré jù, o kéré ságbo, o ti gbẹ jù. O understand? O ti kéré jù, ó kéré. Gbàgbé òṣì, gbàgbé òyìnbó lórí burúkú tó wáyé wá sọ, tó fi ń ṣerú lábẹ́ ọmọ tí ò tó ẹ̀yìn age, tó ń parọ́, tó fi ń kánjọ orí. Èmi dẹ̀ sọ fún yín bọ̀, wèrè ní wèrè lẹ́jọ́ pé wèrè ò pé 47. Ẹ̀gbọ́n ẹ̀ tóun tẹ̀lé kò pé 47, but ẹ ẹ fẹ́ gbọ́ràn. Ó lórí burúkú ni gbogbo ẹ̀yin tẹ́ believe ẹ pé 47. Àdàbí tó bá yẹ pé 47. I know what I'm saying. Mo mọ nǹkan tí mo sọ. Ọmọ ìyá ẹ̀ ló sọ, kò ń ṣe 47. Ọmọ ìyá ẹ̀ lóhun ìpè èjì tó ń play tó fi di 47 lẹ́nu. Ọjọ́ tó lọ ṣe birthday òṣì wọlé kó dẹ́kọ̀ tó mú àǹkárá, ẹ ti rántí tí bọ̀dà tó ń taṣọ, kí lorúkọ bọ̀dà yẹn tó wà ní London ní Peckham, tó ń bá mú aṣọ age tó pé gbà yẹn, ẹ̀gbọ́n ẹ̀ ní òun ìpè age yẹn. Age yẹn ló kà tó fi pé 47 lẹ́nu, tó lórí burúkú ẹ̀ fi ń ṣe mummy àbíkọ́s. Orí ẹ̀ ti bàjẹ́, ó ní ìyànà. Ìgbà tèmi wà pẹ̀lú àbíkẹ́gùn, èmi máa pè mummy mi. Ṣó ya wèrè ni? Àbí èmi wà lára àwọn speaker tó máa pílẹ̀ fún mummy àwọn alábòsí? Ibo mo ti ráyè òṣì? Wọ́n sọ fún mi títí ní pé kí n jọ kí n máa pè ní queen. Wọ́n tún bẹ̀ mí ni kí n máa pè ní queen, kí n jọ queen gan òyìn kò mọ́ mi lẹ́nu wọ́n pé ibo ní queen wèrè tí ń bọ̀. Èmi ò ráyè àtàṣe. Ìjẹ̀ṣà baby ni mímí. We no dey carry last, we no dey do eye service. Mo ní bo ní queen? Ta ló fi wèrè jọ queen? Ṣó ń ṣi èrè ni?
Just going to be a 5-minute talk. I saw you having a show now and you kept mentioning my name. Stop it.
I saw you making sure now I keep mentioning my name. What is inside your name? Ṣé orúkọ yẹn ò máa rùn sí ìgbésí ayé ẹ̀? You just think about it. Tolúlọpẹ́ Adéoyè tó ń jẹ́ Adé Adé Ọdẹ́gbàmí yẹn. Ọdẹ ògbẹ́, òfò ló gbẹ́, òṣì gbẹ́, àṣedànù gbẹ́, orí burúkú gbẹ́.
Ìrìn àrè, ìrìn òṣì pẹ̀lú ẹsẹ̀ títí rí tán tún ti kán kù yẹn, ó gbà ẹ́. Eyín yíyọ ló gbà ẹ́, òfò ló gbà ẹ́. You just want to show yourself. Kábíkọ́sì lè rí ẹ pé òun ṣiṣẹ́ takuntakun. Ọjọ́ tó sunkún tó náà fọ yẹ ìgbésí ayé ẹja, ó gbọ́ nǹkan tó sọ fún ẹ, you are mad. Ó gbọ́, ó tún stupid pẹ̀lú ẹ. Nígbà tó tí ìdọ́dọ̀ àbíkọ́s tí Fúnmi Beauty World táǹtì yẹn fi ọlọ́pàá gbá because boss lady ló ń pè, ó ń sunkún ń kúlẹ̀ pé kí boss lady jọ kó bóun pé bàbá èdìdì. Ó lóun ò níyàn, òun ò lára, òun ò níyàn, kó ràn òun lọ́wọ́, kó pe bàbá èdìdì fóun. Ìwọ wá dé, olórí burúkú lòṣì, ó ní ó ti bá àwọn kan sí oúnjẹ rí kan ní government office kan, ó mọ àwọn kankan, òun á fẹsẹ̀ gba geography, òun rìnrìn olórí burúkú káàkiri, òun bẹ̀ wọ́n kiri pé ẹ gbà mí o, èèyàn kan ló bú ẹ o, ó sọ pé bàbá ẹ dú ẹ o. Bọ̀ ìwọ sọ pé èèyàn kan o, ìwọ sọ pé ọkùnrin 15 bá sùn ní in a day, in a day. Téèyàn bá máa fún mi ní 1 1 million gan, kí 15 15 mẹ́ máa dó mi in a day, kí n máa gba 15 million, ẹjọ́ ṣó dá fàgọ́ ara tèmi gangan, ṣógun láyé mi, kí wọ́n máa ṣiṣẹ́ aṣẹ́wó, kí n gbé lérí, kí wọ́n á ní ẹ wá máa dó mi, kẹ́ ẹ máa san 1 million, kọ́ wá máa fún mi 1 million torí ojú kòkòrò, kí n wá dó 15 men in a day. Ẹjọ́, torí Ọlọ́run, ṣé tí side effect bá dé, ṣé 15 million in a day yẹn, báwọn ẹ fẹ́ ṣe, báwọn ẹ fẹ́ lò, báwọn ẹ fẹ́ nà? You are mad. Àwọn 15 men tó ń dó mi in a day, you will provide them. Sango pé ó sọ lálágbọ́ pé bẹ́ẹ̀ ni, mo dẹ̀ mọ́ pọ́n ti kọ́ sílẹ̀. Mo sọ pé yes, ó ṣe wáì tó fi ṣe olóòkọ̀ fi bú mi ni ẹ tó o bú tó bú ẹ padà. Inú òfin wo ló wà? Ẹjọ́ kọ́ bá wa kà lẹ́sẹ̀ òfin tó wà nínú ìwé òfin Nàìjíríà pé tó bá bú ẹ, má bú ẹ, kó di so bí kò dẹnu lẹ̀ o bí dídì rìn. Tó bá ní kí ló dé kán ló ti ṣiṣẹ́ nígbà kan táyé ẹ̀ta sánsán díẹ̀ kó ti bá wọn sí oúnjẹ government office, ó mọ àwọn kan, àwọn méjì kan tó wá ń rìn kiri bí olórí burúkú tó ní case ọ̀nà mẹ́ta torí èmi. Ta ló ní time fún ẹ? Case ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn máa pápọ̀ sẹ́yọ kan ni, máa pápọ̀ báyìí sẹ́yọ kan gbà má ráyè tì, torí pé yọ̀ǹda kéèyàn sọ̀rọ̀. Ẹ̀ ń sọ fún mi pé you have case in Alágbọ̀n, in Lagos State, in Abuja State. Kí lálágbọ̀n? Kí ni Lagos State? Ṣé Ogun State lálágbọ̀n? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá mọ ọ̀nà Nàìjíríà dáadáa, ṣé ẹ lè bá mi sọ? Torí mi ò fi bẹ́ẹ̀ mọ Alágbọ̀n. Ṣé Ogun State ló wà ní, àbí Tapa State, àbí Taraba State, àbí Kútọ́nù State, àbí kò sí lára Nàìjíríà? Ọmọ òfò, ó yá, sọ̀rọ̀, mò ń gbọ́ ẹ̀, kò ní yẹ.
Mo dákẹ́, kò ń ṣe ta ilé sọ̀rọ̀, kò dẹ̀ ṣe ta ilé jà. I'm leaving everything as I said I should leave it. My case with you in Alagbon is ongoing. My case with you in Lagos is ongoing. My case with you in Abuja is ongoing. I'm not backing down.
How many Ẹni sùúrù.
Gbogbo drama tó ń ṣe yẹn.
Gbẹnu ẹ dákẹ́, olóòbùkún, ọmọ òfò, ọmọ jálajàla, ọmọ jàtìjàtì. Ẹ bá mi download show yìí because fóònù tí màá fi download yẹn kò ṣe download. Ẹ bá mi download show yìí. Ẹ̀yin ènìyàn gidi ni mo pè o. Ẹ á ní àwọn wo ló ń ránṣẹ́? Ẹ bá mi download show yìí. Gbogbo bí mẹ́ta tó dárúkọ yẹn, I know nothing about it. I only know about Alagbon. I know nothing about Lagos State, about Abuja o, about anything. I know nothing. Kò sí nǹkan tí mo mọ̀ ń bẹ̀. So kan brag, òun ṣú ààrẹ yà. Nǹkan tí n bá mọ̀ ni màá ní mo mọ̀. Bẹ́ẹ̀ ni, mi ò mọ̀ anything pa ẹ̀. Okay, ìwọ ọmọ kan mọ èkejì dọ́ọ̀gì. Ẹni tó lè gbé mi lọ court lẹni tí ò dárúkọ mi rí lórí social media, ẹni tí ò bú mi rí lórí social media, tí mo wá tí mo bú. Àwọn tó bá ń bẹ́, tó lọ mú innocent people, tó lọ mú àwọn tí wọn ò mọ̀. Ìwọ tán bá ti mú tó ò sọ̀rọ̀, tó kì í ṣe speaker lórí social media, tó bá mẹ̀tọ́ ẹni kò má ṣe nǹkan kan, tó bá mẹ̀tọ́ ẹ, sue anybody tó bá lè sue. Nígbà tí ìdájọ́ bá dúró tán, wọ́n á dówó ẹ̀ padà fún ẹ. Try láti kọyà fún rẹ. Ìwọ tí mi ò bá bú ẹ rí tó bú mi, mo lè ṣe, but tí n bá ti bú ẹ tó ti bú mi, mi ò lè ṣe. Wèrè ti bú mi, ọ̀gá ẹ̀ ti bú mi, ó bọ́ ọmọ mi, òun náà ó sọ̀rọ̀ ń pa mi, ó sọ update ń pa mi, ọ̀rọ̀ kan ló tún sọ ń pa mi, ó tún declare mi lórí ní wanted lórí social media nípa mi. Ó ní oní case, oníwò o stop case yẹn, Ìwọ fẹ́ ṣe case ní ọ̀nà mẹ́ta pẹ̀lú mi, ó ti ya wèrè, ó ti ṣe kí ni, ó ti ya wèrè. Mo sọ fẹ́, mo ní o ti rán mental, ó ti rán mental. Gángangan wà nínú ìdílé ẹsẹ̀, gángangan wà nínú ìdílé ẹ̀. Ojú lásán kọ́ lọ̀rọ̀ ẹ̀, ìṣòro kan wà nínú ayé ẹ̀. Ó ti ya wèrè, orí ẹ̀ ti bàjẹ́. Àwọn kan ló wà nílùú òyìnbó tán fẹ́ wá lé wọn pé kíní. Mo máa wá sínú Nàìjíríà. Tí n bá wá Nàìjíríà, ìgẹ́ta sí bí tí n bá ní mò ń bọ̀ tí mi ò wá, ìgẹ́ta sí bí bóyá mò ń towó jọ, mò ń wá nǹkan, mò ń ṣe nǹkan nínú Nàìjíríà, wàláì máa wá. Mo jáde lẹ́ni, ṣé o máa wọ́n tájọ́ lọ ní? Mo gbọ́kadà lásán, máa tó gbọ́kadà tó tẹ̀lé mi ni láì sọ 10 kọ́bọ̀. Daddy mi from America, wọ́n à má jẹ́ kí n sọ̀rọ̀, mi ì lè sọ̀rọ̀ jù, mi ò lè sọ̀rọ̀. Àwọn sábà ní, "Kwame, please be careful, please." Mo wà careful. Ayé dùn. I don't want to die young, so I know what I'm doing. Ẹ̀yin ẹ máa wò mí, wàhálà, ẹ máa wò mí, ẹ máa wò mí sẹ́. Ó yá, continue ọ̀rọ̀ ẹ̀.
Sí kọ́nà kan. You will tell me everything you have said, everything you have done, you will pay for it. Mi sọ jù bẹ́ẹ̀ lọ.
Everything you have said, gbogbo nǹkan tí mo ti sọ, gbogbo nǹkan tí mo ti ṣe, everything you have done, Kwame, you will pay for it. Orí ìyá ẹ burú, ìwọ ọmọ kọ ọmọ ọmọ lásán, èkejì dog. Orí ẹ ti dàrú. Ṣé o mọ̀ pé ṣó ẹ ni mò ń ṣe analysis fún? Orí ẹ ti dàrú láti máa fi mí pa níta. Orí ẹ ti dàrú tó rẹ̀ ní oní case. Orí ẹ ti bàjẹ́, ó ti ya wèrè, wèrè ti dàpọ̀ mọ́nú blood ẹ̀. Ó mọ̀fin ni, tó bá mọ̀fin ò ní rófin. Èmi mọ òfin. Mo ní o ti bú mi rí, mo ṣe bú ẹsẹ̀. Two fighty, èmi àti ẹ, èmi àti ẹ, two fighty, two fighty. Àwọn ẹgbẹ́ ẹ bú mi, ọmọ láǹgìdì tọ́gẹ̀ máa ránṣẹ́, tọ́gẹ̀ ẹ pè síbẹ̀, tẹ́ ẹ declare pé speaker ọ̀gá ẹ ni, tí wà tọ́gẹ̀ ẹ jọ ń gbéṣẹ́ mi fún. Ó ṣe ṣégè fún mi gan ni, gidi gan, gidi gan ni. Èmi ò ní speaker. Ẹ ṣe tí mi gan ni, ẹ fìyà jẹ ọ̀tá, ẹ fìyà jẹra yín láì ṣe mi. Ẹ gbé speaker tì mí, ọ̀gá ẹ sọ̀rọ̀, ìwọ náà ń sọ update, ìwọ náà ń sọ̀rọ̀, ẹ wá ń dún bí kíní, ẹ ń dún bí mátíkọ́, ẹ ń dún bí mátíkọ́, ẹ wá ní. Kò ní dáa fún ẹ, òní ṣoríire. Ẹkú ló máa gbẹ̀rí, ó máa gbẹ̀yìn story ẹ. Ó ti ya wèrè. Ó yá, sọ̀rọ̀.
But mo sọ fún láti èní lọ, stop mentioning my name.
Láti èní yìí lọ, I will measure your name. Kí ló wà nínú orúkọ ẹ? Kí ni ó wà ní? Kí ló jókòó sábẹ́ orúkọ ẹ? Orúkọ yẹn gọ́gọ́ ò wúlò fún ẹ. Kí n kúkú rajà kan, kí n sọ nítorí lọ́pọ̀ ọdẹ gbà mí yá. Tí n bá rajà, máa sọ nítorí lọ́pọ̀ ọdẹ gbà mí, má dẹ̀ gbé wá sórí social media. Mi ìkọ̀fájà tó máa gbẹ bíi tiẹ̀ ni. Èrú dẹ̀ ń bà mí láti sọ lórúkọ yẹn because mi ò fẹ́ kájà mi lọ gbẹ kó lọ kó HIV, torí ẹni tó yàn bá forúkọ jọ lèèyàn máa ń jọ bọ̀. Máa sọ, máa manage láti sọ tó lọ pé ọdẹ gbà mí. Doesn't matter, máa tọ́jú ẹ̀mí ìlẹ́jọ́ kó HIV, máa tọ́jú ẹ̀, má worry about that. Jẹ́ kí n rajà. Tí n bá ra anything, màá sọ ní Tolúlọpẹ́ Ọdẹ́gbàmí, màá gbé sí lára. Kí ló wà ní orúkọ ẹ̀? Orúkọ tó ń rùn táyé ò mọ̀, orúkọ wèrè tí ò já nǹkan kan, orúkọ rádaràdà. Ó ṣàfẹ́ kí n máa dárúkọ òun. Attention seeker, attention seeker, stop mentioning my name, stop mentioning my name, stop mentioning. Ó fẹ́ kí n dárúkọ ẹ̀, kò sí ẹni tó mọ wèrè. Nǹkan táwọn sì lè léyìn yíyọ ngo sọnù, ọmọlángídí ẹrú ayé olóṣì. Ẹ taṣọ mọ́ ni lọ́jọ́ ta, ṣé títí ṣọ́ọ̀bù ni? Àwọn olòṣì tó ti jẹ gbárùn, àwọn olóbùkún. Ṣé ẹ taṣọ mọ́ ni? Àríkẹ́ polówó aṣọ, ẹ taṣọ mọ́. Bèbí ti ṣẹ́jú, kò sáṣọ mọ́ ṣọ́ọ̀bù. Ṣé ẹ taṣọ ní? Àwọn ọ̀tá jẹ́ àwọn ajẹgbárùn, àwọn ọmọlágídí aṣọ dànù ṣọ́ọ̀bù. Ṣé ẹ ní ṣọ́ọ̀bù mọ́ lọ́jọ́ ta ni? Ẹ kẹ̀dẹ̀ gbà mí kẹ̀dẹ̀kẹ̀, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ọjọ́ ta náà? Ẹ Tolúlọpẹ́ ọjọ́ ta. Ẹ jọ, ẹ̀yin èèyàn, mi ò mọ̀ ṣé wọ́n.